Mo kí yín níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ló ń dé sójú ìwòran yín. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti sọ̀rọ̀ jáde o wípé àwọn ti rọ́wọ́ tó àfúrásì jàǹdùkú méjì lórí ikú ọmọ ẹgbẹ́ fìjìláńtẹ́ kan eléyìí tó wáyé ní agbègbè Ẹ̀pẹ́, ìpínlẹ̀ Èkó. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, SP Benjamin Hundeyin, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún ikọ̀ akọ̀ròyìn. Hundeyin ní iléeṣẹ́ ọlọ́pàá tí ó wà ní Ẹ̀pẹ́ ni wọ́n gba ìròyìn kan ní ọjọ́ Ajé ní déédé aago 4:30 ìrọ̀lẹ́ wípé ọmọ ẹgbẹ́ fìjìláńtẹ́ kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Olúwàfẹ́mi, ẹni ọdún 55, ní àwọn afurasí jàǹdùkú kan ṣe ìkọlù sí ní ọjọ́ Etí ní déédé aago 2 ọ̀sán. Ó ṣàlàyé bí àwọn jàǹdùkú náà ṣe kọlù sí ọmọ ẹgbẹ́ fìjìláńtẹ́ náà níbi ilé ilẹ̀ kan ní abúlé Afẹ́rò, Ẹ̀pẹ́, nígbà tí ó ń dẹ́kun àwọn ènìyàn pé kí wọ́n má lọ́ọ́ kó ẹran adìẹ tọ́kì eléyìí tí ó ti bàjẹ́ tí wọ́n dà sí ilé ilẹ̀, tí fìjìláńtẹ́ náà sì fara pa yánnayànna, tí wọ́n sì gbé e dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn ìjọba eléyìí tó wà ní Ẹ̀pẹ́ fún ìtọ́jú, tí wọ́n sì yọ̀ǹda rẹ̀ kó máa lọ sílé lálàáfíà wípé ó ti gbádùn. Ṣùgbọ́n ọ̀rọ̀ padà bẹ́yìn yọ ọ́ ní ọjọ́ 15 oṣù keje ọdún yìí ní déédé aago 2:30 ọ̀sán ni ó tún bẹ̀rẹ̀ sí ní ṣe bákan bákan tí àìsàn náà tún sọ ọ́ wò, tí wọ́n sì sáré gbé e dìgbàdìgbà padà sí ilé ìwòsàn níbi tí àwọn dókítà tó wà lẹ́nu iṣẹ́ lákòókò náà sì gbìyànjú láti dóòlà ẹ̀mí rẹ̀, àmọ́ ẹlẹ́ran padà tú okùn, ó gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra, tí wọ́n sì gbé òkú rẹ̀ lọ sílé ìgbókùúsí. Ọwọ́ ti tó àwọn afurasí jàǹdùkú méjèèjì náà pẹ̀lú àwọn 12 tí ọwọ́ ti bà tẹ́lẹ̀ tí wọ́n jọ ń ṣa ẹran tọ́kì tó ti bàjẹ́ lórí àkìtàn. Bẹ́ẹ̀ ni ìwádìí sì ń tẹ̀ síwájú gẹ́gẹ́ bí alūkkóró ṣe sọ. Ìpínlẹ̀ Ondo ni mo ti rí ìròyìn eléyìí tó wí pé ọkọ ìyàwó gún agbẹjọ́rò tó ń ran ìyàwó rẹ̀ lọ́wọ́ láti jáwèé ìkọ̀sílẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Agbẹjọ́rò kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Àbáyọ̀mí Ọládìrẹ, ẹni 40 ọdún, ní ìròyìn sọ wípé ọkọ oníbàárà rẹ̀, arákùnrin Kúnlé Kútẹ̀yí, gún un ní gbogbo ara nítorí ó ran ìyàwó rẹ̀ lọ́wọ́ láti jáwèé ìkọ̀sílẹ̀. Agbẹjọ́rò náà ní ọkọ oníbàárà gún ní gbogbo ara látipàṣẹ àfọ́kù ìgò lákòókò tó ń lọ síbi ìnáwó ìsọmọlórúkọ àbúrò rẹ̀ obìnrin ní ìjọba ìbílẹ̀ Ìwọ̀-oòrùn Ondo, ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí àwọn tí ọ̀rọ̀ náà ṣojú wọn ṣe sọ lágbègbè náà, wọ́n ní Kútẹ̀yí ni ó fi ẹ̀sùn kan Ọládìrẹ wípé ó ní nǹkan pọ̀ pẹ̀lú ìyàwó òun débi wípé ó tún ran ìyàwó òun lọ́wọ́ láti jáwèé ìkọ̀sílẹ̀ fún òun. Olùgbé agbègbè náà kan tí ó pe orúkọ ara rẹ̀ ní Ṣèyí ní lọ́gán tí afurasí náà ṣe iṣẹ́ ibi náà ni ó júbà ehoro, tí agbẹjọ́rò náà sì bẹ̀rẹ̀ sí ní wẹ̀ nínú àgbàrá ẹ̀jẹ̀ ara rẹ̀ kí àwọn aláàánú ará Samaria kan kí wọ́n tóó gbé arákùnrin náà lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú. Ó tẹ̀síwájú wípé òun rí àwọn méjèèjì tí wọ́n dúró pọ̀. Nígbà tó yá, afurasí náà dì mọ́ agbẹjọ́rò tí ó sì tì í síwájú. Òun tún rí i lẹ́yìn náà ní afurasí náà tí ó yọ àkúfà ìgò jáde tí ó sì bẹ̀rẹ̀ sí ní gún agbẹjọ́rò náà ní gbogbo ara. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tó kù ó wà nínú ìwé ìròyìn fún mímọ̀ sí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, SP Benjamin Hundeyin, ní Ọjọ́bọ̀ òní ti fìdí ikú ọ̀dọ́mọkùnrin ọmọ ọdún 19 múlẹ̀ eléyìí tí bàbá ọmọ náà lù dójú ikú. Hundeyin ní ẹjọ́ ọ̀daràn yìí ló dé etígbọ̀ọ́ iléeṣẹ́ ọlọ́pàá Alágbàdo ní ọjọ́ Ìṣẹ́gun, pẹ̀lú àfikún wípé afurasí náà wọ́n pe orúkọ rẹ̀ ní Olùmídé tí ó fi ṣọ́fẹ̀ ṣá ọwọ́ ọ̀tún ọmọ rẹ̀ Adéyẹmi láì mọ ẹ̀ṣẹ̀ tí ọmọ náà ṣẹ̀. Lójú ẹsẹ̀ ni wọ́n gbé ọmọ náà dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú, tí wọ́n sì gbé e lọ sílé ìwòsàn ìjọba eléyìí tí ó wà ní Ìkẹjà, níbi tí ọmọ náà ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra láti pàṣẹ kòkòrò tátánọ́ọ̀sì eléyìí tó wojú egbò náà, gẹ́gẹ́ bí dókítà ṣe sọ, pẹ̀lú àfikún wípé lójú ẹsẹ̀ ni àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ òṣìṣẹ́ elétò ààbò bọ́ sójú iṣẹ́ Tí iṣẹ́ ìwádìí sì bẹ̀rẹ̀ ní pẹrẹwu nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún.
Ìròyìn ò ní jù báyìí lọ fún ti àkókò yẹn. Ṣeun bẹ́ẹ̀ ṣe wo ìkànnì Olórí Ẹwà Dé YouTube. Ẹ̀yin náà bá mi subscribe sórí ìkànnì yìí. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Ẹ ṣé o,